Tó wá yà mí lẹ́nu sí rèé, ọjọ́ kan náà, oṣù kan náà, ìṣẹ́jú kan náà, wákàtí kan náà, then ọwọ́ kan náà. Ẹ wo, this is left hand, can you see?
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Lọ́jọ́ kan náà, eléyìí tún yà mí lẹ́nu o. Bàbá rèé, ọmọ rèé, ṣùgbọ́n ọmọ yín náà ni bọ̀dá yìí. Ó yá, gbé padà ẹ́. First born yín. Bàbá, kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe jẹ́?
Ní November 2nd, 2019.
Mi ò gbọ́ yín sà.
November 2nd, 2019.
November 2nd.
2019.
2019.
Mo wà ní workshop mi.
Ẹ wà nínú workshop.
Ọjọ́ yẹn jẹ́ Saturday.
Saturday.
Àwọn ọmọ yẹn, àwọn ọmọ mi ò kí ń lọ school, wọ́n dẹ̀ máa ń tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù ní every Saturday. So wọn ò lọ school ọjọ́ yẹn. Eléyìí sì wà ní SS1, eléyìí wà ní JS3.
Bàbá, ọmọ mélòó kan lẹ bí?
Ọmọ mẹ́ta ni.
Mẹ́ta. Sọ́kùnrin gbogbo wọn?
Ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ọkùnrin gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá lẹ wà ní workshop ní twenty nineteen Ok, iṣẹ́ wo lẹ ń ṣe sà?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà pẹ̀lú mi ń bẹ̀. Welder ni mo ń ṣe.
Welder.
Ajórin mọ́rin ni mo ń ṣe. Vulcanizer yẹn wá yí táyà wá sí ṣọ́ọ̀bù wa.
Vulcanizer yí táyà wá.
Ẹ, ó lóun fẹ́, ó ní rim táyà tipper, ó ní ó ń leak, ó ní ó ń jò, rim ẹ̀ ń jò.
Ìyẹn rim onírin yẹn?
Onírin, rim tó wà láàrin táyà tipper, ó ní ó ń jò. Wọ́n wá fi hàn mí, wọ́n láwọn fẹ́ jó. Mo wá ní pé kọ́ lọ yọ rim yẹn wá.
Bàbá. Ó láwọn fẹ́ jó.
Ó náà fẹ́ jó, ihò tó ń jó yẹn pọ̀ fẹ́ jó. Wọ́n ní kọ́ lọ yọ rim yẹn wá. Ó ní bọ́ọ̀gá òun ṣe ní kò ń ṣe nìyẹn, pé bọ́ọ̀ ṣe ní ká ṣe nìyẹn. Nítòótọ́ nítòótọ́, kò síná lọ́jọ́ yẹn. Mo wá tan generator. Mo ní, "Samuel, ó yá, tan generator." Ó tan generator. Mo wá jó kinní yẹn. Mo wá ní, ṣé kò sọ̀rọ̀ tó máa bá mi fi áàtì sí kinní yẹn? A máa ń fi tábà fi sí, iná ò lè ṣiṣẹ́, machine ò lè ṣiṣẹ́. Òun ló wá dá mi lóhùn, toró láì kó máa súnmọ́ mi tí n bá ń ṣiṣẹ́. Ó ti lè weld bó ṣe wà. Ó máa ń súnmọ́ mi tí n bá lọ site náà, ó máa ń tẹ̀lé mi.
Ṣé last born yín ni?
Second born ni.
Ó ní second born, so ẹ sì ní kan lé tó kéré.
Ó wà lọ́dọ̀ mọ́ mi.
Mò ń bọ̀ bàbá, kí lorúkọ ọmọ yìí?
Fisáyọ̀mí.
Fisáyọ̀ lorúkọ eléyìí. Kí lorúkọ bọ̀dá yìí?
Samuel.
Samuel. Orúkọ last born yín kọ́?
Ayọ̀mídé.
Ayọ̀mídé, Fisáyọ̀, Samuel. À ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
So bí mo ṣe wá gbé kinní tí mo jó kinní yẹn báyìí, mo wá ní kọ́mọ kan wá, ṣé kò sọmọ tó wá fi áàtì sí kinní? Òun ló wá dá mi lóhùn. Òun àwọn mẹ́tẹ̀ẹ̀ta jókòó tira wọn ni. Òun ló wá dá mi lóhùn. Ó wá fẹsẹ̀ tẹ áàtì yẹn mọ́lẹ̀. Ó wá left ló dẹ̀ ń lo, ọwọ́ òsì ló lò sùn.
Òun fẹsẹ̀ òye lè fẹsẹ̀ tẹ àtì yẹn mọ́lẹ̀.
Tẹ áàtì yẹn mọ́lẹ̀ fún mi. Ó wá gbọ́n, ó wá fi àyà ẹ̀, ó wá gbé lé mi lẹ́yìn, ó wá gbọ́wọ́ síbi tẹ́mi náà gbọ́ sí, ó di táyà yẹn mú.
Ok, ibi táyìn gbọ́wọ́ sí.
Lára táyà òun ó gbọ́wọ́ síbẹ̀.
Ọmọ yín náà gbọ́wọ́ sí.
Ó wá pọ̀n sí mi lẹ́yìn, ó rest lé mi lẹ́yìn.
Ṣé mo bọ̀, ṣé bó ṣe yẹ ká ẹ ṣe nìyẹn?
Bó ṣe yẹ ká ṣe nìyẹn. Ó lè rest lé mi lẹ́yìn torí ọmọ mi ló jẹ́. Ó wá bá mi ta, ó ti táàtì yẹn mọ́lẹ̀. Ó wá fi ọwọ́ òsè, ó fi rest sára táyà mi, tèmi náà fọwọ́ dì mú.
Ẹ̀yin náà fọwọ́ dì mú, òun náà bá fọwọ́ dì mú.
Ó wá bá mi dì mú.
Tó wá jẹ́ ọwọ́ àlàáfíà àtọwọ́ àlàáfíà.
Àti titi ẹ̀. Orí tèmi wà nù táyà yẹn báyìí.
Orí yín wà nù táyà.
Nínú táyà yẹn.
Ẹ̀mí àwọn wòlíì.
Bí mo ṣe wá ń weld, bí mo ṣe ń weld, mo kàn gbọ́ gbólà bíi pé kí bọ́ǹbù dún. Nǹkan tó mo gbọ́ mọ nìyẹn.
Ẹ kàn gbọ́ gbòòlà.
Ó tán.
Ìǹtẹ́ ẹ gbọ́mọ nìyẹn.
Mo gbọ́ mọ nìyẹn.
Kí ló dé ń fọwọ́ sétí? Kí ló dé?
Ó sì ṣe etí ti block, kò gbọ́ràn mọ́ etí.
Etí ìbáyìí ó ti block.
Ó ti block.
So bẹ́ẹ̀ ṣe gbọ́ gbòòlà, kí wá ló ṣẹlẹ̀ sọ́wọ́? Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tó ṣẹlẹ̀ ni pé mo bára mi lọ hospital.
Ẹ bára yín lọ hospital.
Mi ò mọ pọ́nmọ́ mi ṣèṣe.
Ẹ mọ̀ pọ́mọ yín náà ṣèṣe.
Orí mi náà ó ló fa orí mi yà báyìí. Ó kàn ẹsẹ̀ ọmọ yẹn.
Ó kán ẹsẹ̀ ilé.
Ó kàn.
Ó kán ẹsẹ̀ rẹ̀.
Ó kàn, ẹ kàn ni.
Wow, ó yẹ gbé òkè yẹn, mò ń gbọ́. Bó wà ní tọwọ́ yìí ti jẹ́ bàbá?
Ọwọ́ ẹ̀ yìí, ìgbà tí tèmi ti kán lòun náà ti kán bẹ́ẹ̀, tèmi ò mọ̀.
Ọjọ́ tó ṣẹlẹ̀ náà ni jẹ́ ẹgbọ́ gbòòlà yẹn.
Ni ó kán. Ẹjọ́ ẹ̀ ni.
Àsọwọ́ ti kán báwọn.
Ọwọ́ ti kán, mi mọ̀.
Ọwọ́ ọmọ náà ti kán.
Ó ti kán. FMC lájọ wà.
Ibi tó wá yà mí lẹ́nu sí rèé, ọjọ́ kan náà, oṣù kan náà, ìṣẹ́jú kan náà, wákàtí kan náà, then ọwọ́ kan náà. Ẹ wo, this is left hand, can you see? Ah, Gbogbo ẹ̀dá tó sàmí àtàwátàwá ń bí, ogun ò ní borí wa. Àtọ́jú yín.
Ojú kan ti kúrò ń bẹ.
Ẹ́.
Ojú eléyìí ti kúrò ń bẹ, artificial ló wà ń bẹ.
Kò sójú bì mọ́.
Kò sójú bí mọ́.
Artificial ló wà ń bẹ̀.
Eléyìí, wọn ní tánà wọn tètè ṣe lé eléyìí náà kò ní ríran, pé wọ́n tètè káná tètè ṣe ni wípé eléyìí á ṣe ríran bẹ́ẹ̀, kò ríran mọ́. Díẹ̀díẹ̀ ni mò ń rí.
Díẹ̀díẹ̀ nílé náà rí.
Díẹ̀díẹ̀ ló ń rí.
Hey, bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ̀mí àwọn wòlíì. Ẹ wá bára yín lọ hospital, bó lẹ ṣe wá mọ̀ pé ilé náà wà lọ́sítù?
Wọ́n fi pamọ́ fún mi. Tán bá ti wà lórí bẹ́ẹ̀dì, máa rí Samuel, máa rí Ayọ̀mídé. Iye mi ò tí ì padà torí brain kí ni yẹn àfẹ́ ti brain mi díẹ̀. Iye mi ò padà. Mo ti wá lo 21 days lórí bẹ́ẹ̀dì, máa ní, "Ah, ọmọ mi kẹyọ kan, ṣé bí mẹ́ta lọmọ mi?" Mo wá pe àbúrò mi kan pé ọmọ mi Samuel, mo rí Ayọ̀mídé, mo rí Samuel, ó kú Fisáyọ̀.
Ó kú Fisáyọ̀.
Ṣé kí ló ti kú?
Hey!
Ní kò kú, pé ó wà. Wọ́n wá pe mọ́mì ẹ̀ wá fún mi.
Wọ́n pe mọ́mì Fisáyọ̀ wá.
Ẹ, mo ní Fisáyọ̀ dà? Ó ní kò sí nǹkan tó ṣe, ó ní kíní kankan ìyá lẹ́sẹ̀ ni. Ah, mo ní tí kí nǹkan kan bá yá lẹ́sẹ̀, ó yẹ kó ti dọ́dọ̀ mi nà. Wọ́n ní ó wà ní children ward, children ward. Àwọn nọ́ọ̀sì yẹn wá súré wá, wọ́n lóògùn fún mi, wọ́n fún mi lábẹ́rẹ́, mo kàn sùn lọ ni. Ah, nígbà tó tún dòru, mo tún jí.
Ẹ tún béèrè pé ọmọ yín dà.
Mo tún béèrè pé ọmọ mi ńkọ́. Àṣé àwọn tó wà ní wọ́ọ̀dù bíi tí mo wà yẹn, wọ́n ti mọ̀ pé ọmọ mi ń ṣe
Bàbá tí má ní bí lèrè, ìyàwó yín ń kọ́?
Ó wà, ìyàwó mi wà, ó dúró tì mí. Kò lọ, Kò lọ o, ó dúró tì mí, ó wà nílé báyìí báyìí.
Wọ́n dúró tì yín.
Ojoojúmọ́ ló ń pè wá láti ìgbà tá a ti wà ń bí báyìí. Ojoojúmọ́ ló ń pè. Ó wà pẹ̀lú wa.
Ó tọ́jọ́ mélòó tẹ́ ti wà ní church wa yìí?
Òun ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún Tó bá di Sunday, á pọ́sẹ̀ 2.
Tó bá di Sunday ní ó pé ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ni sà.
Nínú pé ẹ̀ ń nírètí pé kọ́lọ́ ń ṣàánú yín.
Kọ́lọ́ ṣe ìyanu, kí n ráàánú gbà lọ́wọ́ Ọlọ́run, torí ìrètí ti pin. Mo ti sáré sáré sáré.
Mo ń bọ̀. Sẹ́yìn nìkan lẹ wà nínú church báyìí? Ẹ̀yin nìkan lẹ wà ní church tẹ́ ń béèrè fáànù?
A trillion of people ló wà ní ṣọ́ọ̀ṣì o.
Mi gbọ́.
A thousand of people ló wà ní ṣọ́ọ̀ṣì o. A thousand of people. Mo ráàánú gbà o, nítorí níjọ́ tí dáàdì wa fọwọ́ kàn wá, ìjọ yẹn la dé. Mo kọ́kọ́ rí èrò, mo ẹ̀rù bà mí pé, ah, báwo náà ṣe fẹ́ rí wa? Èmi ò ríran ẹ̀yin. Mo tún ní kẹ́ ẹ bá mi wá ẹ mọ̀ lọ, ẹ dá mi lóhùn. Mo ní ìgbàgbọ́ tí mo gbé kúrò l'Abẹ́òkúta á rọ̀ mọ́ mi o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe fọwọ́ kàn mí báyìí, òtútù dẹ̀ bẹ̀rẹ̀ sí mú mi. Ah, mo ní ó dà ń pé mo rọ́wọ́ Ọlọ́run lára mi. Mo rọ́wọ́ Ọlọ́run, mo rọ́wọ́ Ọlọ́run lára mi. Ah, torí ìyanu ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Èmi fúnra mi mọ̀ yìí pé ìyanu wọnú ayé mi. Nínú wàásù gan, mò ń rí attitude pé Ọlọ́run farahàn wa. Mo rí, mo rí, mo rí, mo rí, mo rí. Wọ́n ní ká gbàgbọ́, ká má wá èèyàn wá sí bíbá, ká gba Ọlọ́run gbọ́. Mo dẹ̀, Ọlọ́run, ìwọ ni mo gbọ́kàn mi lé. Lóru ọjọ́ yẹn, ìyanu ṣẹlẹ̀.
Ọlọ́run yìí dẹ̀
Báyọ̀ fọwọ́ kàn mí báyìí, òtútù dẹ̀ mú mi. Ọmọ mi náà ní òtútù dẹ̀ mú un, ó ní ṣe ló ń gbọ̀n ọ̀ǹtì tí wọ́n kúrò lọ́dọ̀ wa.
Títa ní kúrò lọ́dọ̀ yín?
Lọ́ ń ṣiṣẹ́ báyìí.
Títa ní kúrò lọ́dọ̀ yín?
Tí pásítọ̀ kúrò lọ́dọ̀ wa.
Pásítọ̀ wo nìyẹn sà?
Pásítọ̀
Gabriel Amusan.
Sọ.
Gabriel Amusan.
Ó ti dà, ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹ wo gbogbo platform la wà báyìí, ṣé bẹ́ẹ̀ ni? YouTube wa wà live, Àgbàlá Gabriel, àbí Instagram wa wà live, ṣé bẹ́ẹ̀ ni? Ṣàgbàlá Gabriel náà ni àbí Gabriel Adébọlá Musa? Àwà ibi tó ó ti rí wa live, à ń ṣe live lọ́wọ́. Ẹ àwà live náà lórí TikTok. Àwọn bàbá yìí wà ń bí, Ọlọ́run ṣàánú wọn. Ẹ sàmí, Ọlọ́run ṣàánú wọn. Ẹlẹ́ẹ̀bí ọmọ mẹ́ta. Bàbá, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Mo rí pójú bọ́dá yìí náà ti lérò. Ìṣẹ̀lẹ̀ yẹn, ògo ni fọlọ́run pé kò mẹ́mìí yín lọ. Àwọn kan kò ṣe wọ́n tó báyìí, wọ́n ti kú dànù, ṣé bẹ́ẹ̀ ni? Bọ̀dá wá, mo rí pé ẹ̀jọ̀ rẹ̀ yá súnmọ́ àbúrò rẹ̀ àti bàbá bàbá ẹ̀, súnmọ́ wọn. Ìwọ ni first born, you are the first born. First born bàbá yìí rèé. Kò sí nǹkan tó ṣòun. Ìwọ èsè welder.
Welder lèmi náà sọ.
Welder nìwọ náà, welder nìwọ náà kọ́ bẹ̀ lọ́jọ́ yẹn, wo ò sí ń bẹ̀.
Mo wà ń bẹ̀ sọ.
Ìwọ náà wà ń bẹ̀, but wo ò súnmọ́ wọn. Àbúrò ẹnìkan ló súnmọ́ wọn. Ẹ̀mí mímọ́ o. Now, school wo ni wọ́n wà?
Mo ti ṣetán school.
Bàbá ń gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, mo gbọ́ tẹ́ ẹ sọ pé iṣẹ́ welder yìí náà lẹ fi ń tọ́ wọn school.
Ó ní mo fi ń kọ́ wọn school. Ó ní mo over 25 years experience mi ni.
25 years experience.
Mo bá Julius Berger ṣiṣẹ́, mo ṣiṣẹ́ ní Dangote Cement.
Ẹ bá Julius Berger ṣiṣẹ́, ẹ bá.
Dangote Cement Kogi State, àjọ kọ́ ni. Mo ṣiṣẹ́ ní Jito.
Jito ẹ̀.
Presidential Library. Mo ṣiṣẹ́ ní Dancy Plastic Craft ní Sango.
Mo ṣiṣẹ́ ní Midga. Mo ṣiṣẹ́ láì PI. Ìgbà tó yá, mo sọ pé ó tó time kí n dá dúró.
Kẹ́yìn náà wàá dá dúró, ẹ wàá dá dúró. Iṣẹ́ rẹ̀ fi ń tọ́ àwọn ọmọ yìí.
Mo fi ń tọ́.
Bàbá, pẹ̀lú ohun tó wá ṣẹlẹ̀, ìbò wa ní báyìí pẹ̀lú jíjẹ mímu, níná nílò, ríràn àwọn ọmọ yìí lọ sùkúl, torí apá ni mò ń wò yìí tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ yìí. Ọlọ́run aláàánú, dìde fún wọn. Bẹ́ẹ̀ náà ni ọmọ yín, ah, but ó lágbára o. The same hand, ọwọ́ kan náà, the same left hand, the same left hand. N tó yà mí lẹ́nu gan-an. Ọlọ́run ṣàánú wa, fi ààbò rẹ bò wá, jẹ́ kí ààbò rẹ ó dájú lórí wa. Má jẹ́ àárín rẹ tí ebi ń pa ọ̀nà, má jẹ́ ká sòde já, jẹ́ kí ààbò rẹ kó dájú lórí wa. Apá kan náà, the same left hand. Ibi tó yà mí lẹ́nu nìyẹn. The same left hand, the same left hand. Bàbá, báwo wá ní jíjẹ àti mímu nílé yín? Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ah,
Ibi tí mo fẹ́ gbọ́ nìyẹn lójú wọn.
Sátánì ń gbógun, ó fẹ́ yẹ̀yẹ́ mi, ó fẹ́ ṣẹlẹ́yà mi.
Ẹni?
Nítorí iṣẹ́ yìí mi, iṣẹ́ mi ò lè tẹ̀síwájú mọ́. Iṣẹ́ mi ò lè tẹ̀síwájú mọ́. Gbogbo irinṣẹ́ mi ni mo ti tà lórí treatment wa lọ hospital. Iṣẹ́ mi ò lè tẹ̀síwájú mọ́. Àti jẹ ó múnira dání.
Àti jẹ́ múnira dání.
Ó múnira dání.
Hey! Hey!
Múnira dání.
Hey!
Àti jẹ́ múnira dání. Oògùn, ó sì nílò oògùn bó ṣe wà. Èmi náà sì nílò oògùn lọ hospital.
Ṣé wọ́n á record lásán ni?
Ó sì nílò oògùn tó ń complain pẹ́sẹ̀ rẹ̀ sì ń dùn òun. Ìgbà tí kò sówó mọ́, àlè lọ sí hospital. NHIS làgbà.
Ẹ lẹ́fẹ̀ẹ́ lọ sí àbíkú lẹ́sùn yìí.
Ó yẹ ká sì máa treat ẹ̀ bó ṣe wà lọ hospital.
Kẹ̀sì máa treat ọwọ́.
Ẹsẹ̀.
Ẹsẹ̀.
Àtèmi náà.
Ok.
Toró ń dùn mí, tó bá ní gbé òun sókè báyìí, mo máa gbé sókè ni.
Ìyẹn ta ni?
Ọwọ́ yìí, tó bá ní ṣe òun báyìí, máa ṣe bẹ́ẹ̀ ni. Ibi tó bá ní gbé òun sí, mo gbọ́dọ̀ gbé sí, ó sì ń dùn mí. Kò sówó mọ́ àti jẹun, ọwọ́ Ọlọ́run la wà.
Bàbá, kí wàá lẹ nílò báyìí? Èrò pọ̀ tán ń wò yín.
Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́. Ọmọ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ọmọ mẹ́ta ni mo bí, mi ò bí ju mẹ́ta lọ. Ìyàwó mi wà nílé, ó ń sunkún sí mi lọ́rùn lójoojúmọ́. Mi ò dẹ̀ fẹ́ kó lọ, òun ló ń ṣe ìyá fáwọn ọmọ mi.
Ìyàwó yín wà nílé?
Ó wà nílé báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ń sunkún sí mi lọ́rùn lójoojúmọ́. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Mo dẹ̀ mọ̀ pé olùrànlọ́wọ́ lọ́lọ́run.
Bọ̀dá mi, kí ló fẹ́? Sọ̀rọ̀.
Kí n ráàánú gbà.
Ìrànlọ́wọ́ ni mo fẹ́ sà.
Ẹ́?
Ìrànlọ́wọ́ ni sà.
Ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ continue láti máa kàwé.
Ìrànlọ́wọ́ aláìní kó ṣàánú fún mi o.
Mo fẹ́ continue studies mi ni sà.
O fẹ́ continue study ẹ̀, kò wẹ́ bó ṣe lọ school mọ́.
Bẹ́ẹ̀ ni sà, kò wù mí ṣe lọ school mọ́.
Sorry.
Ẹ̀gbọ́n mi náà ti wà nílé látijọ́ ìtorí tèmi náà.
Mi gbọ́.
Ẹ̀gbọ́n mi náà ti wà nílé látijọ́ ọjọ́ yìí.
Ìyẹn bọ̀dá yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Wáì tóun fi wà nílé nítorí tiẹ̀?
Torí kọ́bí lè dúró láti máa take care wa náà ni sà.
Òun ló ń tẹ́kẹ̀ ẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn bọ̀dá yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Àbúrò yín náà ń kọ́?
Òun náà wà nílé, òun náà ń ṣe wọn gbàtàgbà.
Òun náà wà nílé. Ta ló wá ń gbọ́ jíjẹ gbọ́ mímu nínú ilé báyìí?
Ọwọ́ Ọlọ́run la wà sà.
Ọwọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, àwọn ìdílé ìmọ̀ nílò àánú. A màmá rí àánú gbà lórúkọ Jésù. Gbà mo tún gbọ́ ọ̀rọ̀ ilé ọjọ́ tí wọ́n dé tí wọ́n sọ ọ́, òmìnjẹ́ léfòrò lójú mi lọ́jọ́ kan náà. Apá àlàáfíà bàbá, apá àlàáfíà ọmọ. Ah, tó bá jẹ́ pé èèyàn ló ṣe léyìí pé ẹjọ́ òun dá wọn lágara ọwọ́, irú ẹni bẹ́ẹ̀, ọ̀run ó ṣèdájọ́ rẹ̀. Bẹ̀tẹ̀ Ọlọ́run, kò sẹ́ni tó lè bí ọ́ léèrè. Bó ṣe wọ̀ ló ń sọlá. Ẹ gbé ojú wọn lẹ́ẹ̀kan sí i, ẹ rawọ́ fún ẹ̀bẹ̀ pé apá yìí, pé àánú lẹ nílò láti jẹ, láti mú, pàápàá láti rán àwọn ọmọ yìí lọ skul. Ó yá bàbá, fún mi dà.
Ojoojúmọ́ ló ń yọ mí lẹ́nu pé òun fẹ́ kàwé. Mo dẹ̀ sọ pé ṣe bí ìwọ náà rí bí lè ṣe rí, kò sí nǹkan kan mọ́. Ẹ̀gbọ́n ẹ̀ ti ṣe tán, ó ti rí admission, kò lọ school mọ́. Ìwọ tún rèé, ó tún ṣe tán. Mi ò ṣáà ní para mi ẹ́n. Mo bẹ lọ́hùn kú, mi ò rí kíkú pa mí torí ó ti sú mi. Kọ́lọ́hún kí n rí àánú gbà. Àánú ni mo béèrè fún bí mo ṣe wà yìí. Lọ́hùn dìde ìrànlọ́wọ́ sí mi, jẹ́ ìrọ̀ aláàánú ọkùnrin, obìnrin, ọmọdé ni àgbà ní, kó dìde sí mi. Ìrànlọ́wọ́ aláìní kó dìde sí mi, kọ́lọ́hún dìde àánú sí mi. Ọlọ́run má jẹ́ kí ìwà sínú ìjọ yìí kó jẹ́ lásán nu ayé mi, kó jẹ́ kí n rí èrè nídìí ẹ̀, kó jẹ́ kọ́lọ́run jẹ́ kí n rí àánú gbà. Kò sápá mọ́, kò sójú, kò sọ́wọ́, orí mi ò tí ì jiná.
Láti bo? Ní ọkàn náà.
Orí mi ò tí ì jiná, ó sì ń dùn mí.
Account number tẹ́ fi support wà ń bẹ̀. Ah, the Lord bless you. A máa rí àánú ńlá gbà. Àwọn bàbá yìí nílò àánú. Wọ́n nílò àánú, wọ́n nílò àánú, wọ́n nílò àánú, wọ́n nílò àánú.
Wọn àfi kí Ọlọ́run dìde kó fúnra rẹ̀ ṣàánú wọn. Ẹ máa bọ̀, ẹ wá jókòó náà. No, ibẹ̀ ń ti da, ibẹ̀ ń ti da. Ẹ dága yẹn wá, ibẹ̀ ń ti da. Àwọn èèyàn ń mirí lọ́n láìpẹ́, irú kí leléyìí, pé irú kí leléyìí. Ẹ̀hẹ́n, ìwọ tó jẹ́gbọ̀n wọn dúró bẹ́ẹ̀ yẹn, tó jẹ́gbọ̀n bá ń bẹ̀rẹ̀ tí wọ́n bàbá ẹ̀ pẹ̀lẹ́, ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ok, ẹnìkan tiẹ̀ lóun mọ̀ yín dáadáa, ó ní, "I know them very well here in Abeokuta. Please, Nigerians, help them for God's sake." Michael Adedamola òun ló sọ bẹ́ẹ̀. The Lord bless you. Á rí àánú gbà. Àwọn wọ̀nyí nílò àánú. Bàbá rèé, ọmọ rèé, ọmọ rèé, first born wọn rèé, òun ló dúró yìí, first born ló dúró yẹn. Á wà ní TikTok síbẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ wà ní TikTok, ó wà ń bẹ̀, everywhere láwà lọ́sàn-án yìí nítorí àwọn bàbá yìí kí wọ́n lè rí àánú ńlá gbà. Nọ́mbà tẹ́ ó pè sí 07054900751, 07054900751. Bàbá ní àwọn ò lè ṣiṣẹ́ welder mọ́, ṣùgbọ́n àwọn lè máa ta part welder. Ẹ bá ń gbójú wọn, kí lẹ sọ, bàbá?
Mi ò lè ṣiṣẹ́ welder mọ́ báyìí nítorí ojú yìí kò ríran, ojú yìí ò ríran mọ́. Ọwọ́ yìí, tọ́wọ́ wa ò bá pé méjì, a lè ṣiṣẹ́ yìí. Àánú ni mo nílò, àfi tí màá máa ta irinṣẹ́ welder wa. Àánú ni mo nílò bí mo ṣe wà pé káànú ṣáà jáde, káànú jáde, kójú má tì mí lórí àwọn ọmọ mi, torí àwọn náà lè sanjọ́ fún mi. Táwọn ọmọ mi bá kàwé tán dèèyàn, wọ́n á wò pé wọ́n á mọ̀ pé mo jìyà lórí àwọn, wọ́n á mọ̀ yìí pé torí tiwọn ni mo ṣe ń ṣiṣẹ́, wọ́n á mọ̀ pé iṣẹ́ yìí náà la ṣe tá a fi tí mo ti wà nírú condition yìí. Wọ́n á lè ṣe kíni, wọ́n á lè máa rántí mi. Àánú ni mo nílò, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. 24, 2019 on the second láti ní accident. Ó dẹ̀ tó dà gan mi, iṣẹ́ ilé mi ò lè continue mọ́. Iṣẹ́ ilé mi, mo ti fi ìwé ilé mi yáwó ní cooperative, mi ò tí ì san tán gan. Ojoojúmọ́ làwọn iná ń dà mí láàmú.
Èló lẹ jẹ? Èló lẹ jẹ ní cooperative? Èló lẹ jẹ?
Mi ò jẹ́ wọ́n ju 400,000 lọ.
Tẹ jẹ wọ́n.
Mi ò jẹ́ wọ́n ju 400,000 lọ.
Ok, 20,000 kan ti wọlé báyìí.
20,000, sir.
20 kan ti wọlé. Ẹ ṣé o, God bless you.
TikTok wọ́n request for account number.
Ó yá, ẹ bá ń pè fún wọn TikTok, ẹ bá ń post ẹ síbẹ̀. Ẹ ti test ẹ, very good.
Àánú, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
0199131544, 0199131544. Rọ́bà ń dàgbà ìtì bí kémi náà fìdí ẹ díẹ̀. Ẹ má gbàgbé, ọ̀la là ń bọ̀ ní Kòròdú. Ó yá, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ rán sí wọn, ẹ̀yin aláàánú wọn, ẹ̀yin olóore wọn, kò ní í sú yín, kò ní rẹ̀ yín. Ìdílé yìí wọ́n béèrè fún ó mú mi sọ ìṣá.
5,000 naira. 25,000.
Ẹ̀rọ dádì sà.
Ẹ kú iṣẹ́ Olúwa, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín.
10,000, àmín sà.
35,000.
Mo ti send 10,000 kan sìn. Mo ti send 10,000 kan láti France.
Ẹ dádì, ẹ máa rí àánú gbà.
Àmín Jésù.
Ojú kì yóò tì yín o, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
20,000 kan ti wọlé o.
55,000, sir.
Ẹ́?
55,000, sir.
Ó jẹ́ 55,000.
Yes, sir.
Bàbá, ẹ máa dúpẹ́, ẹ yanu, ẹ dúpẹ́ gidi gan ni. 5,000 kan ti wọlé.
60,000, sir. 60,000, sir.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ńlẹ́ mọ́ dúpẹ́. Ẹ gbọ́, wọn lè lò lọ́wọ́ ọmọ school ọ̀tá ní lọ school. Ta ló fẹ́ lọ school? Ṣé wọ àbí wọ́n ló fẹ́ lọ school? Ìṣẹ̀lẹ̀ ti parí school ni.
SS3 ló.
Ó ti parí S3. Ìwọ wá ń kọ́? Ó ti parí. Ta ló wá fẹ́ lọ school? Wọ́n ní ká sanwó school ẹnìkan. Hello, sórí ètò lẹ́wà mà. Yes ma.
Orí ètò ni. Hello, sir.
Màámi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. Hello.
Mò ń gbọ́, màámi.
Kí ló ṣe wọ́n, sir? Mo ṣe join program.
Ah, màámi, wọ́n àwọn méjì iṣẹ́ welder ni wọ́n ń ṣe. Wọ́n ń bá yẹn dí rim náà bá gbọ́ pò ní apá àwọn méjèèjì bá gé.
Sorry, so sad.
Yes ma.
Pathetic.
Màá send 20,000 nísìnyí, sir.
₦20,000.
90,000, sir.
Very ẹ ṣé mọ́mí, ẹ máa ráàánú gbà mà. Orí ètò lẹ́wà mà.
Orí ètò mo wà sá o, I just mo lè send 50,000.
₦50,000. Bàbá ẹ yanu máa dúpẹ́. Bàbá ẹ má sunkún, ọpẹ́ ni ẹ dù.
140,000, sir.
God bless you. Ọmọ mi ti sùn, ó ti sùn.
140,000.
Ẹ gbọ́ ọlé.
150,000, sir.
Àní mo nímọ̀ lára rẹ̀ pé wọ́n ò rí àánú gbà. Sórí ètò lẹ so.
Orí ètò ni mo wà o.
Yes ma.
Láti Canada mo ti ń pè, mo ṣẹ̀ṣẹ̀ send 20,000 fún wọn ni.
God bless you. ₦20,000.
170,000, sir.
Olúwa túbọ̀ máa ran iṣẹ́ ìránṣẹ́
170,000.
Ẹ gbọ́ ìlú lówó school ọmọ yẹn sẹ́ẹ̀. Tàtà náà wọ́n lọ́mọ kan fẹ́ wọ school tẹ́sán wọn ló fẹ́ wọ school àbí wọn.
Àwọn ló fẹ́ wọ school.
Èló lówó school yẹn?
Fún scholarship ni sir.
Scholarship èló?
Mo ti san 50,000 fún exam.
Hello ma.
As well o.
Amen màámi, ẹ ra mà. Ma ₦50,000. Mọ́mi, mo dúpẹ́, ẹ ṣé o.
220,000.
Ẹ rí àánú gbà mà, ojú òní tì yín o. Ẹ dúpẹ́, ẹ máa dúpẹ́, ẹ yanu, ẹ sọ̀rọ̀, ẹ máa dúpẹ́ gan, ẹ máa sọ̀rọ̀ gidi dáadáa.
220,000, sir.
Two hundred and what?
20,000, sir.
Ẹ ṣé o, Ọlọ́run ní dójú tẹ̀yìn náà.
Dójú tẹ̀yìn náà.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ̀yin náà máa rá láàánú o.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ojú ò ní tì yín lórúkọ Jésù.
Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ gbọ́ èló lówó school yẹn sẹ́?
Mo ti san fún exam, mo ti san 50.
5,000 tó wọlé ẹ.
225,000.
Èló ló wá kù tó fẹ́ san?
Mo ti ṣe exam yẹn.
245,000.
Mo ti wà qualified fún exam.
Èló wá ló fẹ́ san àbí wọ́n ní ó sanwó?
Wọn tí nǹkan san owó sì kú owó acceptance fee, sir.
Mọ́mí tó béèrè iye tí ó mọ̀ san, wọ́n ní wọ́n tí nìkan wọ́n sanwó mà.
Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes, ọmọ òun bọ̀dá yẹn ni wọ́n tí nìkan wọ́n san owó wọn láwọn ẹ̀yẹ ṣe acceptance fee ni.
Ok, àbúrò ẹ̀ kejì tọwọ́ ẹ̀ gé ńkọ́?
Ń gbọ́, kíláàsì wo ni wọ́n wà?
Mo ṣe parí SS3.
Ó ti parí S3 o.
Ṣé yunifásitì ló fẹ́ lọ àbí?
Ń gbọ́, bó ló fẹ́ lọ bọ̀dá? 5,000 ti wọlé o.
University ma.
250,000.
Ìbọn ló pé?
University ma.
Yunifásitì, ó lọ́n fẹ́ lọ yunifásitì mọ́ mi wá.
Ok, ṣé mo lè gba details? Mo fẹ́ sponsor one of them.
Very good ma, very good ma. Màá pe náà, màá tẹ̀sí nọ́mbà wọn sí yín sìn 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 sìn. Màá tẹ̀sí sí yín sìn sìn sìn. Wo, ó yá, kọ nọ́mbà 10 ló síbí.
Ránṣẹ́ sí wọn.
Ẹ fẹ́ ló mà.
Màá yìí fi 30,000 ránṣẹ́.
Wọ́n láwọn fún wọn ní ₦30,000.
280,000, sir. 280,000.
Ṣe ní big phone?
Bẹ́ẹ̀ni.
Ẹ ní big phone?
285,000.
Ọ̀yá, tẹ nọ́mbà wọn, tẹ nọ́mbà rẹ síbí. Kọ́ọ̀tù kọ́ yẹn.
285,000.
Ọ̀yá, sáré tẹ, sáré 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 tẹ, sáré tẹ nọ́mbà, má ṣe mistake o.
Ẹ ṣé o, ẹ ṣé o, máa dúpẹ́ lọ́wọ́
Ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé, ẹ ṣé Ẹ ṣé o, Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè o.
O ti ṣe nọ́mbà tẹ.
Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè o. Náà ni.
Ṣó correct? Wo dáadáa, wo dáadáa, wo dáadáa, wo dáadáa. Ó correct?
Bẹ́ẹ̀ni sir.
Very good. Wọ́n á wá pè ní fídíò so that ẹ lè bá wọn sọ̀rọ̀.
Ṣó fẹ́ ṣé the younger boy ṣe fẹ́ ra JAMB form ni àbí kí ni?
20,000 ti wọlé. Wọ́n ní ìjọba ra JAMB form ni.
Bẹ́ẹ̀ni ma.
305,000.
Bẹ́ẹ̀ni.
Ó ní bẹ́ẹ̀ ni mà. Èló ń JAMB form?
Ah, mi ò tí lọ béèrè tó.
Ó yóò ti béèrè olóore rẹ lóde yìí. Màámi ó lóun ò tí ì mọ̀ o. But
Bá ní nọ́mbà wọn, màá lè
mo ti send nọ́mbà wọn sí yín báyìí. Tẹ́ ẹ bá pè báyìí báyìí báyìí, ṣé ó wà lọ́wọ́ ẹ báyìí? Bẹ́ẹ̀ pè lọ́wọ́ wọn báyìí, wọ́n ó gbé báyìí báyìí báyìí. Ẹ pè báyìí kẹ́ fi lè confirm. Mo ti send ẹ̀ sí yín.
Kí lorúkọ wọn?
Ẹ gbọ́, kí lorúkọ yín bàbá?
Málà Olú Olúṣẹyẹ.
Ẹ?
Málà Olú Olúṣẹyẹ.
Olórúkọ bàbá, ìwọ ńkọ́?
Málà Olúfisáyọ̀ ni mà.
Mala Olúfisáyọ̀, ìwọ ńkọ́?
Málà Olú Samuel.
Mala Olú Samuel. Ẹ nọ́mbà yẹn mo tẹ̀ send sí yín yẹn.
305,000, sir.
5,000 kan ti wọlé o.
Ẹ ṣé o,
310,000, sir.
Ẹ ṣé, Ọlọ́run ní dójú tì yín o.
Dójú tì yín o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ̀yin náà rá láàánú o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tọ́pẹ́ sà, ẹ ṣeun sà.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà. Ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé mo
Ó jẹ́ lóo.
310,000, sir.
Ó jẹ́ 310,000. Ẹ bá ń bá wọn dúpẹ́ o, ẹ bá ń bá wọn dúpẹ́ yín kiri, ẹ bá ń bá wọn dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ojú ò ní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìde fún foundation.
₦5,000.
Ọ̀rọ̀ yóò ní dàrú o.
Ẹ́?
315,000, sir.
315.
Yes, sir.
Ẹ ṣé o. Ẹ ṣé
Ẹ ṣé o.
Ẹ̀yin náà ò ní tọrọ fáwọn ọmọ yín o. Ẹ̀yin náà ò ní tọrọ fáwọn ọmọ yín o. Wọn ò ní dáwọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ torí tí yín náà.
07054900751. TikTok náà wà ń bẹ̀, YouTube náà wà ń bẹ̀, Instagram. Ṣé Instagram wà live àbí òsì live? Ṣó wà live àbí òsì live? Àwọn yẹn láwọn ò rí o. Ẹ jẹ́ kọ́kọ́ wò náà, confirm náà.
I will náà mo fẹ́ ní mo ṣe wá pé bóyá láti confirm lọ́dọ̀ ni.
Ó ń dàn bí ẹ jẹ́ ń fi àwọn èèyàn. Àkáǹtì mi ni ó kéré.
315,000.
₦315,000. Ẹ máa wo comment 07054900751. Ibẹ̀ lẹ́ẹ̀ máa send receipt sí ẹ̀yin tí a bá ti ṣe. Ẹ̀yin tí a fẹ́ pè wọlé, ó yá yìí, 07054900751. Àhá, Ọlọ́run ògo ní forúkọ rẹ o. Bàbá ó tiẹ̀ lọ ra màtí. Bàbá, kí ló lè fẹ́ máa ṣe sórí ètò lẹ́wà mà?
Máa rí material ṣẹ́ wa ni mo lè máa ta. Material ṣẹ́ wa.
Yes ma, 10,000 kọ́ wọlé o.
325.
Mọ́mí, mò ń gbọ́ yín mà.
Mo nílò ẹjọ́.
20,000.
345.
Màámi, ẹ ra àánú gbà.
345,000.
Ẹ ṣe.
Ọlọ́run ní dójú sẹ́yìn náà.
Olúwa ṣe mà. Àmín, màámi, ẹ ṣe mà. Yes ma, ó ti ṣe. Kí ló ṣe? Kí ló ṣe tẹ́lẹ̀? Yes ma. Ẹ sọ̀rọ̀, kílẹ̀ ló ṣe tẹ́lẹ̀? Fóònù wo? Ó disconnect fúnra rẹ̀. Hello màámi, the Lord bless you, màámi. Yes màámi, bẹ́ẹ̀ ni mà, 10,000 kan ti wọlé o.
355,000. 360.
10,000, màámi, ẹ ṣé o, yóò dáa fún yín o.
365,000.
Ẹ ṣé mọ́mì, we love you. Ẹ ṣé mà, ẹ ṣé màámi o.
Ẹ ṣé mo dúpẹ́, iná ara àánú gbà o. Ẹ ṣé mo dúpẹ́, iná ara
Ẹ dúpẹ́ gan, ẹ dúpẹ́ gan, ẹ dúpẹ́ gan. Owó wọn jẹ́ lò ó.
365,000, sir.
365, 20,000.
385,000.
Mi ò gbọ́ o.
385,000, sir.
385,000.
Yes, sir.
Wọ́n rí àánú gbà o. 5,000 kan ti wọlé o.
390,000.
Kí ló pé?
390,000, sir.
390,000.
Yes, sir.
Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o.
Iṣẹ́ ìyanu àṣẹlẹ̀ ní ayé tí yín náà. Ẹ̀yin náà ara àánú gbà o. Àánú ò ní jìnnà sí yín o. Àrùn á dìde sẹ́yìn náà o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ìrànlọ́wọ́ òde o.
Ó jẹ́ lò ó.
390,000.
390,000.
Yes, sir.
Ẹ dúpẹ́ dáadáa, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè kẹ́ dúpẹ́. Ẹ pray fún iṣẹ́ wọn. Iṣẹ́ táyìn náà ń ṣe ò ní dìṣẹ́ o.
Iṣẹ́ yẹn á máa gbòòrò sí
Ẹ̀yin náà ò ní náwó òdì lórí ọmọ ẹ̀ ní náwó òdì lórí aya o.
Ibi tẹ́ tí mú kò ní tán bẹ́ẹ̀ lórúkọ
Ẹ̀ ní náwó òdì lórí ọkọ o. Ọ̀ ní sáré dìgbàdìgbà torí tí yín o. Ọ̀ ní súré kọ́ ọ̀ ní dáwó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín o. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ará àánú gbà o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin náà ará àánú gbà o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ìrànlọ́wọ́ aláìní á dìde sẹ́yìn náà o. Ẹ ṣé mo dúpẹ́ o. Olúwa, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ mà ṣe tẹ̀ ń bá wa support ìdílé yìí o. Ẹ mà ní firú ẹ̀ gbà á. Ọ̀run àánú yóò mà sí fẹ́yìn náà. Aláàánú tẹ̀ retí yóò mà dìde sí yín. Ẹ mà ṣe o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run ní dójú tẹ̀yìn náà o.
Ẹ gbọ́, ta ń jẹ́ bọ́ra ṣẹyẹ? Ẹ̀yin lẹ́yìn jẹ́ bọ́ra ṣẹyẹ. Ok, ẹnìkan ti sọ pé this is bọ́ra ṣẹyẹ. Ẹ ṣé o. Ẹ mà ṣe, mo ti jẹ́ ká mọ̀ pé ẹ má bọ̀wọ́ scam. I have been saying it several times. I've been saying it often pé ẹ má bọ̀wọ́ scam. Àní ò lè chat ìránṣẹ́ Ọlọ́run tó bá tiẹ̀ chat gan tó ní o kọ́kọ́ send owó sóhun. Ó yẹ kó o block ẹ̀ ni. Wọn kì í tiẹ̀, wọ́n tiẹ̀ ń ta àdúà. Débi pé Àgbàlá Gabriel wà chat ẹ, the next thing ni pé yóò máa béèrè owó àti pé àyè wàá dà. Níbo ni àyè yẹn wà? Sórí ètò lẹ́wà máa. Sórí ètò lẹ́wà. Hello. Ẹ ra mọ́mì. Yes ma.
20,000 naira.
410,000, sir.
Ẹ́?
410,000.
410,000.
410,000.
Ẹ mà ṣe màámi o, ẹ ra àánú gbà mà. The Lord bless you. Ẹ mà ṣe o.
Ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà. 2,000 kan ti wọlé o, ẹ ra dádì sà.
412,000.
Olúwa ti ṣe, amen. 5,000 kan ti wọlé o.
417,000.
Ah, bàbá, ẹ máa rà àánú gbà o, 25,000. Ẹ ṣé dádì.
442,000.
Ó yá, wọ́n máa tẹ̀ sí yín sìn nọ́mbà. Ó yá, tẹ nọ́mbà tó tẹ̀ lẹ́ẹ̀kan, ó yá, dáhùn. Sáré, wọ́n ti ń tẹ̀ báwọn. Wọ́n ti ń tẹ nọ́mbà wọn báwọn, bàbá, wọ́n ti ń tẹ̀ báyìí. Ẹ ṣé dádì, ṣó wọlé báwọn? Ọ̀tọ̀ nọ́mbà tó tẹ̀lé ẹ̀kọ́ tó lè tó tẹ̀ ń sìn. Ẹ ó jẹ́jẹ́ kí nọ́mbà tó tẹ̀jẹ̀ ọ̀kan.
492,000.
Níbo nìyẹn? Látòrí fún àbí wàsó 50,000.
400.
Ẹ̀yin kiri wa, ẹ bá wa dúpẹ́, ẹ bá wa dúpẹ́.
Ẹ ṣé o, yóò ti tán. Ẹni wálẹ̀ o, Ọlọ́run bùkún yín o, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ẹ ṣé o, the Lord bless you.
Àtọkùnrin àtobìnrin.
492,000.
₦5,000. The Lord bless you.
497,000.
Mi ò gbọ́ o.
497,000, sir.
5,000 kan ti wọlé o.
502,000.
502,000. Ẹ dúpẹ́ àwọn Ọlọ́run. Tí bàbá ò bá tẹ̀ lọ́wọ́, ìwọ ò lè dọ̀bálẹ̀ kó a. Bàbá, bàbá ẹ dìde, bàbá ẹ dìde, bàbá ẹ dìde, bàbá ẹ dìde. ₦20,000.
522,000.
Mi ò gbọ́ ẹbọ dẹ́ yìí.
522,000. 527,000.
Ṣé ìsẹ̀nìkan náà ní pé ọ? Èló náà pé? ₦50,000. The Lord bless you.
572,000.
Ẹ
572,000, sir.
Ẹ bá wọn dúpẹ́, ẹ bá wọn dúpẹ́, ẹ bá wọn dúpẹ́.
Ẹ ṣé o, ẹni wálẹ̀ tí o, orísun òkùnkùn yóò ní gbẹ o.
500 and what?
72,000, sir.
572,000.
72,000.
Very good. Ẹ máa bá wọn dúpẹ́ o.
Ẹ ṣé o, ọwọ́ yín á máa ròkè o.
Gbójú mi nù, kí ló pé?
Ọwọ́ yín á máa ròkè o.
Ọlọ́run mọ eyín ẹ̀rọ tí ń wò ó. Muideen, Muideen, ó ti sọ eyín nù. Ìbí wọn ló fẹ́ yín sí wọn. Ó yá, gbójú ẹ̀.
500.
Bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí. Káwọ́ kú o.
Ẹ má bínú, eyín mi kán ni o.
Eyín ẹ̀wọ̀ ló kàn? Níbo ló jẹ yín sí?
Eyín mi kán ni o.
Níbo ló jù sí? Gbẹ́jẹ̀.
Àkànkù rẹ̀ ń bẹ lọ́wọ́ mi o. Ó ṣèèṣì kán ni o.
Bọ́ báyìí. Muideen kò ṣeé ṣe nǹkan fún. Wọ́n lọ bá a ṣe eyín tó eyín olówó, ó sì jù nù. Ó léyìn kankan mọ́, àwọn èèyàn pt ẹ̀ náà fún ọ léyìn.
592,000, sir.
Mi ò gbọ́ o.
592,000.
500 and what?
92,000, sir.
Ẹ ṣé o, ẹni jábọ̀ o. Ọlọ́run ọmọ bùkún yín o.
Ó jẹ́ lò ó.
Ẹ mọ̀ ráàánú gbà o.
Hello, màámi. Ń gbọ́ wọ́n láwọn pe nọ́mbà yẹn wo ẹ ó jẹ́ wọ́n ń pè báyìí, èèyàn ti ń pè láti London, wọ́n ti fún ọ nọ́mbà ẹ́ mi gbọ́. O ti rí miss call. Ó yá mọ́mì, ẹ tún pè, ẹ tún pè, ó lóun rí miss call. Ó yá, ẹ tún pè báyìí, ẹ tún pè báyìí. Ẹ right number ni mọ́mì wa. Ẹ ṣé màámi, we love you, thank you ma. Ẹ ṣé o. Ó yá, ó yá, ó yá, ẹ máa dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ tó jẹ́ ọmọ Abẹ́òkúta, ẹ já dìde ká ràn wọ́n lọ́wọ́ o. Hello ma, màmí, màmí mo pé lọ́lá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ tí dádì ẹ náà ni ó ní tiẹ̀, tí dádì ẹ ní, kì í ṣe tiẹ̀, tí dádì ẹ ní. Ó yá, ó yá, God bless. Hello ma, orí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni o, máa fi 20 kún.
Ẹ tún fi 20 kún. Ẹ tún fi 20 kún. Ẹ̀mí mímọ́ o.
612,000.
Èló?
612,000, sir.
Yéé, 612,000. Ẹ bá ń bàdílé ìdúpẹ́.
Abáyé dúpẹ́ o. Ibi ẹ ti ń mówó yìí, iná ò ní tán yín o. Ẹ mọ̀ ráàánú gbà o.
Ẹ̀yin tẹ́ fẹ́ join foundation partners, ẹ lọ máa message mi bẹ́ẹ̀. Tẹ́ fẹ́ join foundation partners.
Ṣé mo dúpẹ́ o. Àgbàlá yóò ní dókun lórúkọ Jésù o.
Àmín Jésù.
Ìjọ Àgbàlá Gabriel máa tẹ̀síwájú o.
Àmín Jésù.
Ẹ̀yin olùrànlọ́wọ́ Ọlọ́run á máa wà lẹ́yìn yín o.
Àmín Jésù.
Iṣẹ́ yín á máa tẹ̀síwájú o.
Àmín Jésù.
Ẹ ní wálẹ̀ lórúkọ Jésù. Ibi tá a ti ń mu àgbà náà ní wọbẹ̀ o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọwọ́ yín á máa lò òkè.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́.
Àgbàlá Gabriel ò lè send message sí ẹni messenger.
Mo dúpẹ́ lọ́wọ́ ìjọ.
Bí we I don't have that time. Time dà, time ọ̀n dà. Ẹ wò ó, níbi tí mo dá àwọn èèyàn lóǹde, níbi tí mo dá àwọn èèyàn lóǹde, ẹ wá wo nǹkan. This is in tó tún kù rèé, ibi tí mo lágbára ẹ̀ dé nì bá ń gbé sóhàn.
Ṣé mo dúpẹ́ o.
Bọ̀dá ìbáwọ̀ lẹ ṣe máa ń ṣe, wọ́n bá ń wò ó.
Ẹ ṣé o.
Ẹ́ ibi tá kínárì kí lélẹ̀, ẹ fúnra yín pè sókè.
35,170.
Ẹ tún pè.
35,170.
Ẹ tún pè.
35,170 charts.
Ṣé bẹ́ẹ̀ ni màá ti wá? Ẹ wò ó, wọ́n gba ẹlòmíì. Mi mọ bẹ́ẹ̀ lómi ò ṣe lè mọ ìyàtọ̀ láàrin pé ẹni tó one, wàá kọ́ lọ check page yẹn, ó bí wọ́n ṣe message yẹn, wàá click sí ibi profile, wàá wo followers tẹ́ni yẹn ní. As at the moment, a wà ní 654, 653,000 followers, 653,000, 653,000 followers. Ìwọ tán chat yẹ, wàá kọ́ lọ bí profile, wàá click ẹ̀, wàá wo ẹni tó chat yẹ, ìyẹn ló máa kọ́ wò. Ẹlẹ́ǹkì tó máa chat, ẹni kan ṣe video call, ẹjọ́ ṣe video call 5 minutes, kán máa sọ̀rọ̀ báyìí, kó wò wọ́n. Ṣé ó kíní ẹ̀ sọ lé ní? Ṣé yẹn lè lù mí jìbìtì social media ṣá? Nígbà mi tiẹ̀ wá tí ò sọnù káàkiri, tán bá message ẹ̀, instantly block wọn pé o lè lẹ́yìn yìí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ pastors, báwọn yẹn ṣe, bí àwọn yẹn ṣe lo picture àwọn pastors náà nìyẹn. Àwọn bàbá wa, wọ́n lo picture wọn láti fi scam. Meanwhile, àwọn bàbá yẹn kọ́, níbo làwọn bàbá yẹn ti fẹ́ ráyè? Níbo náà ti fẹ́ ráyè? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó yẹ dúpẹ́ àti ń lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ní náwó dì lórí ọmọ, ẹ ní náwó dì lórí aya o, ẹ ní náwó dì lórí ọkọ o. Ẹnì kankan nú ẹbí yín, ẹ ní fún wọn ṣàwátì o. Iṣẹ́ yín á máa tẹ̀síwájú o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín.
Wọn ò ní súré sọ̀tún nítorí tiyín o, wọn ò ní súré sọ̀tún sósì nítorí tiyín o. Ẹ ní rógun hospital o, ẹ ní rógun àsúrépè o. Iṣẹ́ yín á máa tẹ̀síwájú. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin tẹ́ fẹ́ join foundation partners, ẹ lọ máa message báyìí.
Ayé ò ní gbapá lọ́wọ́ yín o. Iṣẹ́ tẹ máa gbà tẹ máa da láàbò ara, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ gbà o.
Àmín o.
Tẹ máa da lápá kan, Ọlọ́run ò ní jẹ́ ẹ gbà o.
Àmín o Jésù.
Iṣẹ́ tẹ máa gbà tẹ máa fọ́ lójú, tẹ máa fọ́ lórí, Ọlọ́run ò ní jẹ́ ẹ gbà o.
Àmín Jésù.
Iṣẹ́ tẹ máa gbà tẹ máa fojú sùn kọ́ ọmọ, Ọlọ́run ò ní jẹ́ ẹ gbà o.
Hello ma.
Ọlọ́run á máa tẹ̀síwájú ní ayé yín o. Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ fẹ́yìn náà o.
Yes, ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
20,000. God bless you, mommy.
622,000.
Yes ma. Ẹ ṣé, mommy, ẹ máa rà àánú gbà. If you are willing to join the foundation partners, go and message now. If you are one of our supporters and you want to join the foundation partners.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Iṣẹ́ yín á máa lọ òkè o.
632,000.
Ó jẹ́ lò ó.
632,000.
A ní ìṣẹ́jú 5 sí i.
Lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ yìí á máa tẹ̀síwájú o. Iṣẹ́ yìí, ẹnu tèmi náà, ẹnu èmi náà wá dúpẹ́ lẹ́yìn eléyìí lórúkọ Jésù o. Ọlọ́run á jẹ́ kọ́pẹ́ mi pọ̀ ju béèrè mi lọ o. Ọlọ́run á lè jẹ́ ǹdẹ̀ dúpẹ́ títí o. Ẹ ṣé o wípé mi ò sunkún lórí ọmọ. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi.
Sórí ètò lẹ́wà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkùnrin.
Yes, ma.
Mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Ẹ ṣé o.
Mo ń pè láti Ẹ sà, mo máa fún wọn ní 10,000 sí.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ọlọ́run á gbáláàánú dìde sẹ́yìn náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo nídìí nọ́mbà wọn.
Ìrànlọ́wọ́ aláìní kò ní fẹ́ iná sílẹ̀ o.
Wọ́n àwọn ẹni náà lọ́wọ́n ní nọ́mbà yẹn pàfẹ́ máa send owó oúnjẹ sí yín. Ó yá, type nọ́mbà yẹn báyìí.
Mo ti message yín sí, daddy, mo fẹ́ Join partner.
Ok, ó yá.
642,000, sir.
Èló ló jẹ́ o?
642,000.
642,000.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní wọ́wọ́ yín o, àgbà náà ò ní wọnú owó yín o. Lórúkọ Jésù, iṣẹ́ yín á máa tẹ̀síwájú o, ọwọ́ yín á máa lọ òkè o. Lágbára Ọlọ́run, ibi tí Sátánì tí ó fojú sí, ọ̀nà onígbàgbọ́ lórúkọ Jésù o.
Àmín.
Lókèlókè lẹ máa máa lọ, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Iṣẹ́ ìránṣẹ́ yìí á máa tẹ̀síwájú. Ọlọ́run orí òkè yìí, Ọlọ́run tó ń dábìrà, Ọlọ́run tó ń ṣe ìyanu, á ṣe ìyanu nínú ayé tí ń lọ. Nítorí mi ò lérò pé mo lè rí àánú gbà, nítorí mo rí àánú gbà lọ́jọ́ tèmi, ẹ̀ náà rí àánú gbà o. Ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, gbogbo ọkàn tó ń dìde ìrànlọ́wọ́ sí wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà máa tẹ̀síwájú ni, ẹ̀ ní wálẹ̀ lórúkọ Jésù, ẹ̀ ní wálẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀síwájú lórúkọ Jésù. Aláàánú ọkùnrin, obìnrin, aláàánú láti òkè ọ̀run wá, aláàánú kan láàrin ẹgbẹgbẹ̀rún ènìyàn, Ọlọ́run á gbé dìde sẹ́yìn náà o. Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ sẹ́yìn náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ọ̀nkù mi, ẹ̀yin àǹtí, ẹ̀yin sísítà mi, ẹ̀yin bọ̀dá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lórúkọ Jésù, ọwọ́ yín á máa lọ òkè o. Ẹ̀ ní wálẹ̀ lórúkọ Jésù o. Iṣẹ́ yín ò ní dòkú o. Gbogbo ọkàn pátápátá tó ń wo ètò yìí, iṣẹ́ yẹn máa tẹ̀síwájú ni lórúkọ Jésù. Sátánì ò ní yín sí ọ̀rọ̀ yín o. Jésù á gbé yín lékè. Ọlọ́run á mú yín lọ síbi gíga, ibi gíga tọkàn kálukú ń lọ, Ọlọ́run á mú yín débẹ̀ o. Jésù á mú yín délé ológo. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Jésù ó mú wa àtẹ̀yìn náà.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Gbogbo wa ní òun
Ẹ ṣé o. Olúwa Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you, Lord. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi. Ẹ ṣé lórí ayé wa. Ẹ ṣé lórí ẹbí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Ẹ ní tọrọ jẹ lórúkọ Jésù.
Ó kù ìṣẹ́jú 5, ẹja dẹ́kọ̀ díẹ̀ sí i. Èló ló pé? 20K, 20,000.
Ẹ ní tọrọ jẹ lórí ọmọ. Ẹ ní tọrọ jẹ lórí aya. Ẹ ní tọrọ jẹ lórí ọkọ.
Ẹ̀gbọ́n wọn, bàbá wọn náà fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn school àwọn ọmọ yín, school wọn, ó yá.
662,000.
Ẹ ṣé o.
Hello, ma. Ma, good evening, ma. Yes, ma.
Ẹni ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé mà, ẹ ṣé sà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Lórúkọ Jésù, ẹ máa pọ̀ sí o. Lórúkọ Jésù, ẹ ní wálẹ̀ o. Lórúkọ Jésù, òkè òkè wọn lókè lọ́wọ́ afúnni gbé, òkè lẹ́ máa máa lọ o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Mo dúpẹ́ o. Irinṣẹ́ ò ní dojú ìjà kọ yín o. Ẹ máa lo òkè lórúkọ Jésù ni o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò. Ebi ò ní pa yín, ebi alẹ́, ebi ọ̀sán ọ̀rọ̀ ò ní pa yín o. Ẹ máa lo òkè ni o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ayé ò ní gbójú lọ́wọ́ yín o.
Àmín, ó tó. Ẹja mò ń bọ̀ bàbá, ẹja ìbí akọ́dé sí 07054900751.
Sir, any question?
Ìkòròdú tomorrow, ẹ máa dúró dè wá kọ́ ń wọlé Ìkòròdú lọ́la. AP gbèrígbẹ̀ program tá a máa ń ṣe ń Kòròdú, ah, ó máa lágbára tọ̀la, máa ní agbára. A máa wọ Èkó ní Ìkòròdú ní ọ̀la, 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 ọ̀la lọ́la ń jẹ́. God bless you. 07054900751. Hello.
672,000.
Ẹ bá ń wo comment náà.
672,000.
Okay, kí n send phone number.
Ẹ ok ní àbí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Èló lẹ pé o?
677,000.
Sórí ètò lẹ́wà mà.
Mo dúpẹ́. Ìrànlọ́wọ́ aláìní àdìdé sẹ́yìn náà.
₦20,000.
697,000.
697,000.
7,000.
Ẹ mà ṣe o, a mà dúpẹ́ o.
Ẹ ṣé, mo
Sórí ètò lẹ́wà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Ní orúkọ Jésù, ẹ ní náwó dì lórí ọmọ o. Lórúkọ Jésù, ẹ ní gba lẹ́tà ọ̀pànújẹ́ o. Lórúkọ Jésù, òkè òkè lẹ́ máa lọ o. Ẹ ní wálẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dá sí ọ̀rọ̀ tí yín náà. Olúwa Ọlọ́run á dá sọ̀rọ̀ tí yín náà. Gbogbo ibi tí ẹ ò fọkàn sí, Tí Sátánì fẹ́ gbà yọ sí yín, Ọlọ́run ò ní fààyè gbà bí Sátánì.
Èló ló pé?
697,000, sir.
₦697,000, ₦697,000.
Ṣé mo dúpẹ́ náà ayé.
Àwa náà ní foundation wa, mò ń bọ̀ bá.
Náà ayé Ọlọ́run.
10,000 kan ti wọlé.
707,000.
707,000. Àwa náà ní foundation wa, wọn ní bínú tá à ń ṣe pọ̀, àwa náà fún wọn ní ₦50,000.
700.
Ẹ̀yin foundation ò pàtó fúnra yín.
707,000.
Ó jẹ́ lò ó.
700.
Ẹ̀yin náà 5,000. Bánú sọ wà ń bẹ̀ òun bójú bánú sọ, bánú sọ làwọn fún wọn lélo 5,000. Àgbọ̀ 5,000, àgbọ̀ 5,000, 10,000. Bánú sọ fún wọn ní ₦10,000.
700.
Bánú sọ fún wọn ní ₦10,000. Hello, the Lord bless you, sir.
767,000.
Hello.
Hello, sir.
Mr. Lani ìdẹ̀rẹ̀ fún wọn. Ẹ̀ka ẹ̀rá mà, ẹ̀ka sàmà wọn kò Mr. Lani ìwà.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, mo fẹ́ join foundation partner yín ni o.
Yes, mami, ó dà mà. Yes, mami. Yes, ma.
767,000.
Èló ló pé o?
767,000.
767. Kó tó bá ti pé 800, á máa lọ ná. Bàbá, ẹ mà ti rí 700,000 plus báyìí.
Ṣé mo dúpẹ́ o, mo yin Ọlọ́run lógo.
Bàbá, ẹ jókòó. 10,000 kan ti wọlé o.
777,000.
Mi ò gbọ́ ẹ̀bọ̀ dá yìí.
777,000, sir.
777. Ẹ̀yin tí ẹ fẹ́ pè wá fún ìpè ìpàjáwìrì, gbé kínní kó di ojú ẹ. You want to call us for any emergency, tó o bá rí wa pè, ṣó o ti rí ẹ bá ń clean nọ́mbà yìí. O fẹ́ pè fún pàjáwìrì, ó rèé o. Pàjáwìrì, ọwọ́ àwọn boys wa ló wà, fóònù bíi márùn-ún ni. So gbogbo nọ́mbà ìpátá ló ń lọ. Tó o bó o fẹ́ pè mí, ò wá rí mi bá sọ̀rọ̀, tó bá ti pe àwọn nọ́mbà yìí, you're free. Save ẹ̀ báyìí, screenshot ẹ̀, má jẹ́ fọ́ nọ́mbà mi o, ó ń rèé o. Torí kọ́ ti pọ̀ wò. Màmá kan pè mí láàárọ̀ yìí, màmá yẹn ní àwọn ò bínú pé ó di oṣù karùn-ún báyìí táwọn ti ń pè mí. Màmá yẹn wà nílùú òyìnbó, mo dẹ̀ ń sunkún toró dùn mí. Ẹ̀yin màmá wa, ẹ má bínú, ẹ ní bínú ni, ẹ ní bínú ni. Iṣẹ́ ìt wọ́n ń sọ pé nǹkan ti pọ̀ jù, èèyàn kan sọ pé nǹkan pọ̀ jù. Ah! Ẹ wò ó, ẹ má jà sọ nǹkan kan, ẹ sáà má bínú. Ó ti ẹ má jà sọ pé pọ̀ jù. Torí yín la fi lọ ra àwọn line yìí. They are very good line. Ẹ rí i pé line tá à ń pè látàárọ̀ ní 07054900754 là ń pè látàárọ̀. Àṣẹṣẹ wá rí mẹ́rin yìí, one, two, three, four, mẹ́rin. Oh my God, hotline ni o. Ó ráwọn Glo yìí ni 08058760004. Wọlé náà 08058770003. Àwọn MTN yìí náà, àwọn MTN tó ṣe dáadáa ni. Torí náà la ṣe lọ get ẹ̀. Mọ̀ bọ̀ wọ scam. Screenshot eléyìí in case you have any emergency, pé both WhatsApp, both direct call, ó máa lọ. Ó ń rèé o, bá ń gbé dáadáa, ó ń rèé o, ó ń rèé o, tètè ó ń rèé báyìí. Torí la fi lọ get ẹ o. Hotline gbogbo ẹ̀ náà ló àti emergency àti hotline, gbogbo nọ́mbà yìí náà ló ń lọ. Ẹ̀ tó bá wa ṣe bánà ló kàn lọ kọ hotline for any the same thing náà gbogbo ẹ̀. Òyà á tún lọ ṣèmí tí yóò bòódù, yóò bòódù látòkè báyìí délẹ̀. Nọ́mbà yóò rí gàdàgbà báyìí. Ó ń rèé o. Ẹ save, ẹ screenshot ẹ. Ẹnikẹ́ni ò lè béèrè owó lọ́wọ́ ẹ online. Anybody ò lè béèrè ní lẹ́yìn tá à ń ṣe yìí. Mi ò lè mi, I don't charge people. Tó bá pè mí kí n pray fún ọ, lẹ́yìn tó bá wọ̀ kó bless mi. I don't pray for people and say, "Oya, send money." Mo ti ṣe rí o, mo ti ṣe rí nígbà kan o. Àwa náà ti ṣe rí. Tá a pray fún yẹn, tá a nìyẹn tá a máa rí 20,000 ẹ̀ ká lọ bá wọn.
787,000.
Ńgbà tá a jẹ́ òpè nìyẹn, ńgbà tá a jẹ́ òpè.
787,000.
Ńgbà tá a jẹ́ òpè bẹ́ẹ̀ báyìí no. Ńgbà tí Olúwa ti gbọ́n wa, tá a ti rí pé iṣẹ́ ìrànṣẹ́ kọ́ ni pé kò fẹ́ gbàdúrà fún yẹn kó máa béèrè owó. No now, no now. Àwọn tó ń ṣe ògo ni fọlọ́run lókè ọ̀run bí a ṣe rán wọn nu bẹ̀tì. Iṣẹ́ ìrànṣẹ́ gẹ́gẹ́ ni pé ọ̀fẹ́ la fún wa. Gbàdúrà fún wọn, tán bá lẹ́rìí, wọn ò wá dúpẹ́. Gbàdúrà fún wọn, gbàdúrà fún wọn, pray for them. Lo ìpè tọ́lọ́run fi pè ọ́, pray fún wọn. Bá ń ṣí.
797,000, sir.
797,000.
Yes, sir.
Ó fẹ́ pé 800 àbí?
Yes, sir.
So pray fún wọn, tán bá lẹ́rìí, wọn máa wá dúpẹ́. Ẹ èèyàn á ní o pray fún òun, ó wá ní kó tó pray fún, yóò kọ́ san igbá, yóò san àwo. Abájọ táwọn èèyàn gbàgbọ́ nù wòlíì mọ́. Kọ nọ́mbà yìí lẹ́ o, Fún emergency, tó o bá rí mi, tó bá ti ráwọn eléyìí bá sọ̀rọ̀, wọ́n máa tètè wá sọ́dọ̀ mi.
Sórí ètò lẹ́wọ̀.
797,000.
A ti ń lọ, a ti ń lọ.
Ọlọ́run dójú tẹ̀yìn.
Ọlọ́run ló gbóná ayé yín o, ló gbé Ọlọ́run gánú ayé yín o. Olúwa ṣe o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ará láàánú o, aláàánú aláàánú kan láàrin gbẹgbẹ̀rún nínú Ọlọ́run á gbé ìdìde sẹ́yìn náà o. Ẹ̀yin náà ará àánú gbà o, àánú Ọlọ́run ò ní pín.
Sórí ètò lẹ́wà mà.
Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé.
10,000.
807,000. 807,000, sir.
Hello.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, mọ́mì.
Dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Owó wọn ti wọ 800,000. Yéé, mo bá yín dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mo bá yín dúpẹ́ o. ₦800,000. Mo bá yín dúpẹ́, mo bá yín dúpẹ́, mo bá yín dúpẹ́.
Ẹ máa ráàánú gbà o.
Abẹ́ ẹ̀ mọ 800,000 ní 100,000 mẹ́jọ, 800,000.
Ní tọrọ jẹ fún àwọn Ní tọrọ
Ó kù tíntín ní kókó 1 million.
Ní tọrọ jẹ nítorí
812,000, sir.
812,000. Ẹ já máa lọ. Nọ́mbà 07054900. Mò ń bọ̀ bá. Again is 07054900 751, 07054900 751, 07054900 751. We love you. Ẹ mọ̀ ṣe gbogbo ògbà kí mo fẹ́ dúpẹ́ báyìí. Ẹ jẹ́ n pray fún yín. Mo gbàdúrà, Ọlọ́run aláàánú kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run aláàánú ò ní kọ̀ yín sílẹ̀.
Àmín Jésù.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá ń wá ojú èrè Ọlọ́run lẹ́ ò máa rí.
Àmín Jésù.
Àti ní Facebook, àti ní YouTube, àti ní TikTok, àti ní Instagram, gbogbo ilẹ̀kùn tẹ́ ẹ bá kàn yóò máa ṣí. Ràbókà tíátíá mohíyabàdà àṣẹ ní o, ẹ ò tún wálẹ̀ mọ́. Bí ẹ bá dáwọ́lé nǹkan, ẹ ó ṣàṣeyọrí ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lájò, ẹ ò ní kú lójijì, ẹ ó kéré oko délé, ẹ ṣàṣeyọrí, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Ojú ò ní tì yín o, ẹ ò ní fojú sunkún. Ìbéèlì wípé mi ò sọ ohun tuntun kan. Mo gbàdúrà, ohun tuntun ó lálẹ́ ò láyé yín. Ẹ ó rí orí ọ̀fẹ́ àti àánú, ojú eré ó máa tọ̀ yín lẹ́yìn. Jésù Olúwa wa. Orúkọ mi ni Gabriel Adémọlá Amusan, Gabriel Adémọlá Amusan tí ìjọ Àgbàlá Gabriel Apostle Church. My name is Gabriel Adémọlá Amusan of Àgbàlá Gabriel Apostolic Church. I love you. Ẹ jẹ́ n fún wọn láyè kan pé nọ́mbà àwọn ẹjọ́, ẹ jẹ́ kan pè tí wọ́n pè lẹ́ẹ̀kan péré abẹ́ méjì. So ẹ̀yin tí wọ́n fẹ́ pè wọ́n wá, bọ̀dá, nọ́mbà kan ṣoṣo tẹ́ ń lò, ó yá, wá pè ẹ má ẹ wojú rẹ, ẹ má jẹ́ k'anybody chat pé nọ́mbà wọn ni o. Ntòun bá ti pè ní o, ó yá, fẹ́nu ara ẹ pé nọ́mbà.
07036822555.
Má máa sọ pé 555 kankan, sọ̀rọ̀ kínní, ó yá, pè dáadáa again.
070.
Jẹ́ bàbá ó pè, jẹ́ bàbá ó pè, ó yá yá.
07036822555.
Bàbá, ẹ pè ní three kínní kan, ẹ má sọ pé 30 kínní, ó yá, for the last time, 38 kínní kan, ó yá.
070 3 6.
Ẹ má ní ok.
368255555.
Again.
07036825555.
Ṣó pé bẹ́ẹ̀ yẹn?
Zero 70.
Kò pé o. Ẹjọ́ wọn yín pè é.
07036822555.
Again.
07036822555.
Ẹ ṣé o, God bless you. Ẹ sáré, ta ló ń gbọ́? Ẹ bá ń sáré summarize ẹ ní one minute, English. Ó yá, ta ni ya English? Ẹ summarize n tó a ti ṣe yìí. They had an incident and the hand stumbled. Ah, bẹ́ẹ̀ ṣe tó ìkòsí èbí wà máa ń sọ pé ó gbé èbó ni. Ó yá, ó yá, fún wa ní English.
They had an accident, so it was actually a coincidence. So it all happened all of a sudden, and we are looking out to all Nigerians to help them financially and support They had an accident.
What happened to them? What happened to them exactly? Ṣé mọ́tò ló gbá wọn ni?
No, in an incident, they were trying to weld a rim. They were trying to weld a rim. So all of a sudden it exploded. So their hand, their hand cut off.
So since then, they have lost their right hand, both the father and the son.
Now they are seeking for.
Now they are seeking for help from all Nigerians.
Ẹ ṣé o, ó yẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé o, Ọlọ́run á ràn yín
Mo dúpẹ́ lọ́wọ́ ìjọ.
Lọ́wọ́ Ọlọ́run, ẹ dá gbogbo ògo yín padà sọ́dọ̀ Ọlọ́run.
Lórí gbogbo àwọn tí wọ́n dìde ìrànlọ́wọ́ sí wa, iná ò ní dọ́wọ́ wọn lórúkọ Jésù. Ọwọ́ wọn á máa lọ òkè, wọ́n á máa lọrí, wọ́n á máa bọ̀ orí. Wọn ò ní náwó dì lórí ọmọ, wọn ò ní náwó dì lórí ọkọ, wọn ò ní náwó dì lórí aya. Ẹni tó ti títí ẹ̀ ti bàjẹ́ kò ní yín sọ̀rọ̀ wọn lágbára Ọlọ́run. Òkè òkè lọ́ máa máa lọ, wọn ò ní wálẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé o, God bless you, I love you. Ẹ pàdé wa ń Kòròdú lọ́la. God bless you, we love you.